Sunday Igbòho ṣèkìlọ̀, ọjọ́ 7 péré la fún àwọn Fúlàní darandaran láti kúrò nílẹ̀ Yorùbá. Gbajúmọ̀ ajìjàǹgbara tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho, ti ránṣẹ́ ìkìlọ̀ sáwọn Fúlàní darandaran tó tún ti bẹ̀rẹ̀ sí yọ àwọn èèyàn agbègbè Òkè Ògùn lẹ́nu pé òun fún wọn lọ́jọ́ 7 péré láti fi àwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá ọ̀hún sílẹ̀, bíi bẹ́ẹ̀ kọ́ kélé yóò gbé gbogbo wọn pátá. Olóyè Ìgbòho Òòṣà sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 22 oṣù kẹwàá ọdún 2023 yìí nínú àtẹ̀jáde kan tó fi síta. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo pé kí wọ́n sa ipá wọn láti ṣàwárí àwọn Fúlàní darandaran kan tí wọ́n lọ ṣekú pa àwọn àgbẹ̀ kan nílùú Ìwéré-Ilé nípínlẹ̀ Ọ̀yọ́ àti láwọn ibì kọ̀ọ̀kan nípínlẹ̀ Ògùn láìpẹ́ yìí. Ó ní ní kíá ni kí wọ́n wá wọn láwárí kí wọ́n sì fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́. Ó ní kò yẹ fáwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá àti níbikíbi lórílẹ̀‐èdè wa láti má ní ìfọ̀kànbalẹ̀ lẹ́nu iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn nínú oko wọn. Ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ dẹni òmìnira láìpẹ́ yìí lórílẹ̀‐èdè olómìnira Benin kó tó kọjá sórílẹ̀‐èdè Germany sọ pé ààbò tó péye gbọ́dọ̀ wà fáwọn àgbẹ̀ nílẹ̀ Yorùbá àti níbi yòówù tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn láti ní ìfọ̀kànbalẹ̀ lákòókò tí wọ́n ń ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ wọn lọ́wọ́. Kò yẹ kí wọ́n máa bẹ̀rù pé àwọn Fúlàní apààyàn kan lè wáá ṣe àwọn níjàmbá mọ́nú oko wọn. Ìdí nìyí tá a fi ń ké sí gbogbo àwọn ọ̀gá elétò ààbò nílẹ̀ yìí pátá, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ sífù dìfẹ́ǹsì, NSCDC, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn sójà pé kí wọ́n wá ojútùú sọ́rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ láàrin ìlú báyìí kó tóó dohun tápá ìjọba kò ní lè ká a mọ́. Kì í ṣe ohun tó dáa báwọn Fúlàní darandaran kọ̀ọ̀kan ṣe ń lọ pa àwọn àgbẹ̀ mọ́nú oko wọn. Ìwà ọ̀hún sì ti ń ṣokùnfà ìdíwọ́ ńlá fáwọn àgbẹ̀ ilẹ̀ wa gbogbo báyìí. Wọn kò fẹ́ lọ sóko mọ́ nítorí pé wọn kò mọ ìgbà tàbí àkókò táwọn ọ̀daràn ọ̀hún lè wá ká wọn mọ́nú oko láti pitú ọwọ́ wọn. Èyí sì ń nípa burúkú lórí àwọn aráàlú nítorí pé oúnjẹ ti gbówó lórí kọjá àfẹnusọ láàrin ìlú. Ju gbogbo rẹ̀ lọ, àwọn agbófinró gbọ́dọ̀ ṣèwádìí dáadáa nípa báwọn Fúlàní ọ̀daràn kan ṣe tún lọ dènà de àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tó ń pèsè ààbò fáwọn aráàlú Ìwéré Ilé tí wọ́n sì pa wọ́n dànù. Ó yẹ kí wọ́n fojú wọn hàn fáráyé kí wọ́n sì jìyà tó tọ́ lábẹ́ òfin. Ó wáá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé àti gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún fún akọ iṣẹ́ tí wọ́n ń ṣe láti jẹ́ kí gbogbo ẹ̀yà tó wà lábẹ́ ìṣàkóso wọn wà ní ìrẹ́pọ̀ nígbà gbogbo. Ṣùgbọ́n ó pe àwọn adarí ẹ̀ṣọ́ aláàbò gbogbo nílẹ̀ yìí pé kí wọ́n tẹra mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe kí ìdàrúdàpọ̀ má bàa ṣẹlẹ̀ lórí báwọn Fúlàní darandaran kọ̀ọ̀kan ṣe ń lọ káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n sì ń pa àwọn àgbẹ̀ dànù. Bẹ́ẹ̀ ló gbóṣùbà ńlá fún olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí bó ṣe ń ṣàkóso ìjọba rẹ̀. Ó wá rọ̀ ọ́ pé kó túbọ̀ sa ipá rẹ̀ láti fòpin sí báwọn Fúlàní darandaran ọ̀hún ṣe ń pa àwọn àgbẹ̀. Ó ní ìwà rádaràda ọ̀hún gbọ́dọ̀ wá sópin ní kíá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.